Ẹ̀wẹ̀ sọ dédé lé ṣí mo kí dédé lé pátápátá wá rí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí mi, mo kí dédé lé pátápátá. Mo kí gbogbo ilé pátápátá látòkè délẹ̀ láàyè ẹnìkankan sílẹ̀ àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín pátápátá la kí, a ò lólódì. Ẹ wò ó, ìtàn Mọ́díkàì àti Hámánì ṣe ti rí báyẹn, ó dá lórí ohun tí a fẹ́ sọ. Wò ó, tí o bá jẹ́ ẹni tó jẹ́ wípé o kàn máa ń nílara for nothing, bẹ̀rù ìtàn Mọ́díkàì àti Hámánì, nítorí pé kí ni? Gbogbo ẹni tó bá ń ṣe ìlara, gbogbo ẹni tó bá ní inú burúkú, ìtàn Mọ́díkàì àti Hámánì ó yẹ kó kọ́ru ẹni bẹ́ẹ̀ lọ́gbọ́n. Nítorí pé kí ni? Wò ó, wàá farabalẹ̀, wàá lọ kà á ni. Nítorí ẹ̀ ni mo ṣe fi chapter yẹn síbẹ̀ pé tó bá tiẹ̀ bẹ̀rẹ̀ láti 6, chapter 6 láti bẹ̀rẹ̀ dópin, tó o tún gbé chapter 7 láti bẹ̀rẹ̀ dópin, kó gùn púpọ̀, kó tún gbé chapter 8 láti bẹ̀rẹ̀ dópin, wàá get ohun tí mò ń sọ. Wò ó, èmi ò mọ onítọ̀hún, èmi ò mẹ́ni tó jẹ́ pé wò ó, ó ṣà ń wá ṣubú rẹ lójú méjèèjì, gbogbo tí ojú pé kó ṣàrí bó ṣe máa ṣubú. Wò ó, ìtàn Mọ́díkàyà àti Hámánì, wò ó, ìkòtò tá a dẹ sílẹ̀ fún tí ọ̀tá dẹ sílẹ̀, ọ̀tá náà ló máa já sí nígbà tínú rẹ̀ bá ti mọ́, tó ti ṣèfẹ́ Ọlọ́run ọba. Tó bá lọ, if you go to Queen Esther's blog page, the message that we treated this morning is just about it as well. If you can just sit down and listen to that message from the beginning to the end, yes, you will gain something. You will pick something sensible from it. That is exactly what we are discussing now. Go to Queen Esther's blog. Queen Esther's blog. Listen to the message from the beginning to the end. If you listen to the message, then you'll be able to come up and understand this message as well. They are just, you will see the similarity there. It's pure the same. Yes, it's just that the language we use is different. Ìwọ tó jẹ́ wípé o mọ̀ pé gbogbo ọkàn ẹ, èrò ibi ni sí ọmọlàkejì ẹ, bó bá ń báyàn jà báyìí, bó ti máa ṣubú òun ló wà lọ́kàn ẹ. Wò ó, ojú ló ń kún ẹ. Lọ ka Esther, ìwé Ẹ́sítérì. Bó o tiẹ̀ lè bẹ̀rẹ̀ láti orí kẹfà, at least wàá rí ìtàn Mọ́díkàì níbẹ̀ láti orí kẹfà yẹn, ẹsẹ̀ kìíní títí dópin. Kò tún mú ẹ, kò tún lọ sí chapter 7, ẹsẹ̀ kìíní dópin, kò lọ sí chapter 8, ẹsẹ̀ kìíní dópin. Wò ó, wàá rí ọgbọ́n kan bẹ̀. Tó bá jẹ́ oníwàkuwà, elérò ibi, tó bá gbọ́ ìtàn Mọ́díkáyì àti Hámánì, tàbí tó ń dẹ pápẹ́ fún ọmọlàkejì, wò ó, bẹ̀rù, bẹ̀rù Ọlọ́run ọba ọ̀pábídà sọ́bídire. Bẹ́ẹ̀ ni ọba tó máa ń yíbi padà sórí ọ̀tá, ó sì wà lórí ìtẹ́ o. Bàbá yẹn ò lọ ibì kankan. Nítorí ẹ̀ ni mo ṣe sọ yìí pé lọ ka ìtàn Mọ́díkáyì àti Hámánì. Tí bá ní kí n kà á, ó gùn gan. Òun mo ṣe rọra ń fi ẹnu sọ tí mo dẹ̀ ń ṣàlàyé. Mo ti kọ́ sórí ibi topic. Lọ kà á, bóyá o lè rí ẹ̀mí ìrònúpìwàdà níbẹ̀, kó o dẹ́kun àti máa ro èròkèrò, kó o dẹ́kun àti máa ṣebi sí ọmọlàkejì, kó o dẹ́kun àti máa dẹ pápẹ́ sí ọmọlàkejì, kó o dẹ́kun. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìwà tí Ọlọ́run lòdì sí. Ìtàn Mọ́díkàì àti Hámánì, ó máa kọ́ ènìyàn lọ́gbọ́n wípé Ọlọ́run yìí àtorí ìkànṣe kan ní ọ̀pábídà sọ́bídìrẹ́ ní ọba tó máa ń rí inú ẹ̀dá, tó dẹ̀ máa ń rí ọkàn ẹ̀dá. Bẹ́ẹ̀ ni ohun tí Ọlọ́run máa ṣe á lóun òfin wọn ẹnìkankan, ẹ̀dá ló kánjú. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run òun lọ́ba lèwí lè ṣe, òun ló ní final say. Gbogbo ẹni tó bá ń tó ń sáré ibi sí ẹ, tó ń ro ibi sí ẹ, tó ń ro ìṣubú sí ẹ, tó ní ìwà láyé ẹ ń bí òun nínú, wò ó, òun gọ́gọ́ fúnra rẹ̀ ló ń kánjú. Nítorí pé ìtàn Mọ́díkàì àti Hámánì, wò ó, Ọlọ́run ọ̀pábídà sọ́bídé tó ti rí ọkàn ìwọ, tó rí ọkàn òun. Bẹ́ẹ̀ ni gbogbo ibi tó ń plan, ó lè yí dà sí lórí, nítorí pé oníṣẹ́ ibi ni. Nítorí pé Ọlọ́run ló ní final say ẹ̀dá. Ọba tó dá olúkálukú, ó mọ ohun tó máa jẹ́, ó mọ ohun tó ibi tó mú wa lọ. Ta wá lẹni náà? Ta ló nítọ̀hún tó máa máa fọwọ́ lulẹ̀, tó máa sọ pé ìwà láyé ìwọ ó ń bí òun nínú? Wò ó, ìtàn Mọ́díkàì àti Hámánì, Ó sì wá o, ó really reality ni. Ó lè ṣẹlẹ̀ sí oníṣẹ́ bí, ó lè ṣẹlẹ̀ sí ìka èèyàn, nítorí pé ẹni tó ń lọ jẹ́jẹ́ tiẹ̀ tí kò ṣẹ́, tó jẹ́ pé bó ṣe rí nínú bí ẹ, gbogbo pápẹ́ tó dẹ sílẹ̀ ńkọ́, ìwọ náà ló máa já sí. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run tó ń wò yẹn, tínú onítọ̀hún bá mọ́ ni o, tó ṣèfẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni, tó súnmọ́ Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ wo ọkàn ẹ̀, tó dẹ̀ wo ọkàn wọ́ ipe a ti ṣe kí ni arákùnrin yìí ṣe fún ẹ, kí ni arábìnrin yìí ṣe fún ẹ? Jẹ́jẹ́ ẹ̀ ló ń lọ, wọnú ẹ̀ bó ṣe mọ́, wọnú tiwọ́, kí ló wáá dé tó fi gbogbo ọjọ́ kan tí ẹ̀rọ rere? Bẹ́ẹ̀ ni, onítọ̀hún ó lè trigger ìbínú Ọlọ́run sí orí ara ẹ̀ nígbà tí èrò ibi, iṣẹ́ ibi bá ti pọ̀ jù, tó pọ̀ jù dáadáa lọ. Bẹ́ẹ̀ ni, tó òkun ò tiẹ̀ rí dáadáa kan àfi kó máa ṣiṣẹ́ ibi. Ọlọ́run tó gba Mọ́díkàì ní ọjọ́ kìíní, ó sì wà lórí ìtẹ́ o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run Mọ́díkàì ó ń bẹ, nítorí pé a lo Ẹ́sítérì aya ọba fún Mọ́díkàì láti rílé ayé gbé. Gbogbo èkòtò, gbogbo plan, gbogbo ohun tí Hámánì tó ṣe, gbogbo ìpètè ibi tí Hámánì tó ṣe fún Mọ́díkàì, Hámánì mà ló forí gbé. Wò ó, kíyèsí ara. Nítorí ẹ̀ mo mú ọ̀rọ̀ ìṣítí wá fún ẹ, ìwọ oníṣẹ́ ibi, ìwọ elérò ibi, ìwọ oní ìwà ìkà, lọ yí ìwà padà, nítorí pé ìtàn Mọ́díkàì àti Hámánì, bẹ́ẹ̀ ni mo sọ, ó sì wà, nítorí pé ọba kan náà ni, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé kọrin kése. Kò sẹ́ni tí ò lè lò àsìgárí síra, bẹ́ẹ̀ ni, láti ṣe kíni, láti yọ ọmọ tiẹ̀ kúrò nínú àjàgà. Bẹ́ẹ̀ ni, nítorí pé ogun tí Hámánì tó fẹ́ gbé ti gbogbo Júù nígbà náà lọ́hùn, ó pọ̀ púpọ̀. Ẹ̀mí àwọn Júù, ẹ̀mí wọn ò gbé, ó ti pọ̀ jù, tó jẹ́ wípé ó sọ wọ́n sínú ìpọ́njú, ìrònú tí tó pọ̀ jù. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa ṣe ń kọ́ Ẹ́sítérì ayọba, òun ni Ọlọ́run lò láti yọ gbogbo Júù kúrò nínú gbogbo hílàhílo náà. Jọ ẹni tí ó wá tí ó dẹ pápẹ́ náà kọ́, òun náà ní Hámánì, òun ló forí gbé nǹkan ẹ̀. Mọ́díkàì ṣe kínní? Mọ́díkàì wá bọ́ sínú ipò Hámánì. Bẹ́ẹ̀ ni, wò ó, ẹni tó ń fojú wò ipe báwo ni kò lè rọ́nà lọ, wò ó, nígbà tí testimony tiẹ̀ bá máa dé, ìwọ gan fúnra rẹ̀ wàá máa wò, wàá tún wá dàbí ẹni tí ò mọ̀ ṣe ni, nítorí pé Ọlọ́run mi, ọba àwọn ọba, kìnìún ẹ̀yà Júdà, alápá ńlá tó sayéró, àríìrọ̀ ọba tí gbé pẹ̀kun ọ̀run, ọba tó lè sòkè dílẹ̀, ọba tó jẹ́ pé òun ló mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la, ọ̀pàbìdà sọ̀bìdìrẹ, ó sì ń bẹ lórí ìtẹ́. Bàbá mi sì ń bẹ. Wò ó, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run ọ̀la, Ọlọ́run ayérayé, òun náà la sì ń sìn. Wò ó, àwa la sìn bàbá bíi bàtà àtijọ́. Ọlọ́run ò yí padà. Bẹ̀rù Ọlọ́run. Tó bá bẹ̀rù Ọlọ́run, lọ ka ìtàn Mọ́díkáì àti Hámánì, bóyá ó lè jẹ́ kó ní àyípadà sí rere, nítorí pé kí ni? Wò ó, kò sírú agbára náà máìtì ìṣubú, nítorí pé Hámánì tìrí rẹ̀ wípé kò sí ohun tó ń bá sọ fún ọba, nítorí pé òun lòun nẹ́ẹ̀sì sọba, kò sí ohun tí òun bá sọ, ọba máa gbọ́ ni. Ohun tó ń bá ṣe, òun àti ọba five and six. Wò ó, wá wo, wá wòran, ọba náà ló dá ọjọ́ ikú fún Hámánì o. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni? Wò ó, wọ́n ní lálá tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀. Bẹ́ẹ̀ ni, tí ìlú bá ti ń dújù, tó ti ń dújù, kí ló máa ṣẹlẹ̀? Ó máa yá ni. Ọlọ́run ò sí lẹ́yìn aláṣejù, nítorí pé aláṣejù àwọn ló ń pè ní aláṣetẹ́. Bẹ́ẹ̀ ni, ìtàn Mọ́díkàì àti Hámánì ó tó kọ́ ènìyàn lọ́gbọ́n, nítorí pé kí ni? Wò ó, kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí pé bàbá yẹn, àfi ohun tí ò bá ti ready àti ṣe, tó bá ready àti ṣe, ó lè sọ òkè dílẹ̀. Bẹ̀rù Ọlọ́run. Tó bá ka ìtàn Mọ́díkáì àti Hámánì, wàá bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run dẹ̀rẹ́, òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Mo gbé yín débẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni o, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìṣítí la mú wá. Ọlọ́gbọ́n ló lè yé. Bẹ́ẹ̀ ni o, ọlọ́gbọ́n àti onímọ̀ àtolóye, òun ló lè yé o. Bá a ṣe sọ yìí, àní sọ jù báyìí lọ. Àbọ̀rọ̀ la sọ fọmọlúwàbí, tó bá dénú àdòdìdì. Ẹ dẹ́kun ìwà ìkà, nítorí pé ìtàn Mọ́díkáyì àti Hámánì, bẹ́ẹ̀ ni, ó really, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Ọba tó lè sòkè ìdílé ni, nítorí pé ọba tí kì í farapamọ́ jọmọ tiẹ̀ níyà ni, ó sì bẹ lórí ìtẹ́. Ẹ ṣé púpọ̀. Àwa tún máa wá, àwa lá máa wá o, ẹ̀yin láwọn máa bá. Àwa ní Ìjẹ̀bú Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Wọ́n ṣe ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi ṣé mo kí dédé lé pátápátá. Mo kí gbogbo ilé pátápátá, gbogbo ẹ̀yin Ìjẹ̀bú Rẹ́mọ Connection TV pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti gbogbo Ìjẹ̀bú Rẹ́mọ Connection TV àti gbogbo olólùfẹ́ wa, gbogbo yín la kí o. Àlólódì Gbogbo yín pátápátá la kí, àmàjúṣe wa o. Ẹ ṣé púpọ̀. Ẹ nígbà tá a máa pàdé, ayọ̀ àtàláfíà la máa tún fi pàdé. Ẹ sọ ẹ ire o. Mo fi gbogbo yín sí abẹ́ ìṣọ́ àti ààbò Ọlọ́run Ọba níwọ̀nba ìgbà tẹ́ bá ti dúró sábẹ́ ìbẹ̀rù Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run Ọba òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìtàn Mọ́díkáyì àti Hámánì, ó reality ni. Bẹ́ẹ̀ ni, ọba lánàá, lónìí, ọba lọ́la, ọba títí ayérayé, ó sì bẹ lórí ìtẹ́. Bẹ́ẹ̀ ni, reality ni ìtàn Mọ́díkáyì àti Hámánì. Ẹ máa ṣọ́ ṣe.